Ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ. A ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ, kò fi wá ṣeré, bàbá àrà tó mọ iyì ọmọ. Ah! Ọmọ Yorùbá, ohùn mi ti há. Ẹkújọ́ mẹ́ta, àkújọ mẹ́rin. Bàbá wa Onírìṣà, wọ́n ti ṣe gudugudu méje, wọ́n ti ṣe yàyà mẹ́fà. Ọmọ Yorùbá, ah! Eléyìí tí bàbá wa Onírìṣà ṣe yìí, inú mi dùn sí, nítorí wípé Yorùbá ní yínníyínní kí ni lè ṣe mí. Nígbà míì wà téèyàn bá súnmọ́ yàn, téèyàn bá jìn séèyàn, ó ṣeé ṣe kéèyàn má mọ irú èèyàn tẹ́ni yẹn jẹ́ dáadáa. Bàbá wa ní ò fún mi kọ́bọ̀ o, wọn sì fún bàbá mi lóye Sunday Igboho ní wọn kọ́bọ̀. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kìtì. Ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì yìí, ó yà mí lẹ́nu. Mi ò rò pé bàbá wa ò ní lè ṣe bẹ́ẹ̀, nítorí pé toríṣiríṣi awuyewuye tá à ń gbọ́ níta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwa Yorùbá Nation ṣe ìrìn àjò lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí tá à ń lọ káàkiri gbogbo state ilẹ̀ Yorùbá là ń lọ. Now, a lọ sọ́dọ̀ bàbá wa ọba Ọ̀wọ̀. Àwọn ọ̀rọ̀ kan sì ń bọ̀ tí mò ń gbé bọ̀, mo fẹ́ sáré fi lè pàkíyèsí àwa ọmọ Yorùbá ní ohun tí bàbá wa Ọ̀nìrìṣà ṣe. A dẹ̀ máa wà ní palace wọn láìpẹ́ yìí, gbogbo yín náà lè máa gbọ́. Now, nígbà tá a wá dé ibi tá a lọ, wọ́n invite bàbá wa Ọ̀nìrìṣà, wọ́n invite bàbá wa olóyè Sunday Igboho síbẹ̀ as a special guest. Brother wa, bàbá wa Saheed Òṣùpá ni wọ́n pè síbẹ̀. Nígbà tí a débẹ̀, àwọn DSS kan ṣe gangan gangan, a ní ẹ ó yẹ ẹgbà báyìí. Ǹjẹ́ mo tí bàbá wọn ní ṣe tó yà mí lẹ́nu? Bá a ṣe ní káwọn DSS gbà báyìí, àwọn DSS wá fẹ́ gbéṣẹ́ sórí ọkọ ní ẹ ọmọ mi ní Sunday, ah, Ìgbòho, Ìgbòho má bọ̀, ah, ẹ fi àníkẹ́ fílẹ̀, ọmọ mi ní ọmọ. Ó yà mí lẹ́nu. Kábíyèsí ní kí gbogbo àwọn DSS kọ́ gbàgbé protocol, ọmọ àwọn lóde yìí, Ìgbòho lóde yìí, Sunday Ìgbòho ló ń bọ̀ yẹn, ọmọ wa ní àná, ọmọ ẹkú. Kábíyèsí tún dìde, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo wà ń bẹ̀, wọ́n sọ fún mi. Kábíyèsí wa tún wá ṣe kankan tẹ́rù Ọlọ́run fi bà mí, tí mo fi mọ̀ wípé bàbá wa Onírìṣà, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa bàbá. Ọlọ́run ajá rí yín pẹ́ lórí ilé ìtẹ̀sí. Mo máa ń sọ ọ̀rọ̀ fáwọn èèyàn, mo lè bú ẹ lẹ́yìn mi ní bú ẹ pé olórí burúkú ni ẹ, kíníkan kíníkan ni ẹ. Ohun tó ṣe tí ò dáa ni màá fi sọ̀rọ̀. Tí èèyàn bẹ́ẹ̀ bá tún wá ṣe nǹkan tó dáa, èmi náà ni màá tún padà wá, màá tún wá ṣàtúnṣe. Mo ti sọ àwọn ọ̀rọ̀ kan rí lórí ọ̀rọ̀ bàbá wa Onírìṣà, mi kò jẹ́ o, tí mo ní wọn àwọn àdásọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá, wọn ò ṣe kọ́kọ́. Later mo wá realize pé báwọn lọ́ba lọ́ba, bí àwọn èèyàn ńláńlá bá ṣe ṣe nǹkan, bàbá bàbá yẹn ṣe kọ́ àwọn position táwọn àgbà, táwọn bàbá wà, wọn ò lè sáré ṣe gbùdù. Nǹkan tèmi ṣe tí mi rò kankan tí mo kàn ní gbogbo eré lọ́kàn mi gbà yẹn, àwọn bàbá wa káwọn tó gbègbèsẹ̀ wọ́n á ṣe, táwọn bá ṣe kìíní, níbo ló máa já sí? Tó bá ṣe lè, níbo ló máa já sí? Bàbá wa Ọọ̀ni wá ń sọ wípé ah, wọn ò jíṣẹ́ fáwọn. Àṣé lẹ́tà tá a mú lọ sí pálásì bàbá wa Ọ̀nìrìṣà, ọwọ́ ẹni tí lẹ́tà yẹn ń dé sí kò jẹ́ kó lọ́dọ̀ bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní irọ́ ló pa, kíníkan kíníkan ní. Èmi ò sọ pé irọ́ ló pa, tí wọ́n possible, kò possible bẹ́ẹ̀. Kábíyèsí àti wa máa parọ́. Bàbá wa Ọ̀nìrìṣà, olórí gbogbo ọba aládé, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀, àrólé Odùduwà, number one citizen káàárọ̀ oòjíire, ìkírun wa ṣe wá máa parọ́ láyé? Kábíyèsí ò ní parọ́. Kábíyèsí ní wọ́n parọ́ fún yín ni o. Thursday yẹn, àwọn ò mọ̀ ọkàn sí. Wọ́n ní ṣé ká fi sí Friday àbí next week? Kábíyèsí ní à, Sunday gbọ́dọ̀ wá o. Àsì tẹ́ bá rí bí Ọ̀ọ̀ni ṣe ń sọ̀rọ̀, mo wá sọ lọ́kàn mi pé èé, ṣé Ọ̀ọ̀ni nìyí ṣá? Ẹ̀yin tẹ́ bá rí mi lu kámẹ́rà, ẹ pè mọ́ wò pé ṣé Ọ̀ọ̀ni ìṣà yìí? Olúwa mi dìde, Ọ̀ọ̀ni tún rẹ́ dìde, Sunday dìde.
Ẹ mọ̀, Ọọ̀ni wà surprise. Ọ̀pọ̀ ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ẹ̀ nínú mi dùn. Gbogbo ọmọ Yorùbá, à ń fàsìkò pè yín wípé gbogbo wa la mọ̀ pé rally Ọ̀ṣun State jọ Friday ni. Ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà. Bóyá ààfin bàbá wa Ọ̀ọ̀nìrìṣà la máa lọ straight ní o, bóyá bákan bákan ní o, bó bá ṣe máa jẹ́ kó tó di Friday, a máa jẹ́ kẹ́ gbọ́. But a fi ń dá yín lójú wípé a máa wà ní ààfin bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, olórí gbogbo aládé ilẹ̀ Yorùbá, kábíyèsí o bàbá. A máa wà lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Ọmọ Yorùbá, iṣẹ́ tí ń lọ o, iṣẹ́ ń lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lè má gbàgbé lógo ibà orí Yorùbá Nation sí láwa o. Ẹ má rò pé bóyá wọ́n join APC, wọ́n join PDP, àti rírà àwọn olórí burúkú kan tó jẹ́ wípé wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ni ní Ìbàràpá nígbà tá a lọ kí gbogbo àwọn ọba, tó wá di pé bàbá mi olóyè Sunday Igboho fẹ́ address gbogbo òtún, èrò yẹn ti pọ̀ jù. Èrò Ìbàràpá yẹn, ọ̀nà bíi mẹ́rin ni o. Ibì kan ní kẹrí yẹn o, torí pé mo lọ gungi kan lókè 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 ni mo fi rí view yẹn capture. Kóìkì lo drone tó yẹ kémi lò torí ẹ̀mí yẹn. Ká ní mo ní mọ́tò ẹ́, gbogbo àwọn iṣẹ́ tèmi náà á wà ní mọ́tò, gẹ́gẹ́ bí irinṣẹ́ àwọn ọmọ Kóìkì wà nínú Sienna nígbà wọn náà ní. Ọlọ́run máa ṣe tèmi náà. Mo mọ̀ pé láìpẹ́ yìí Ọlọ́run á ṣe mọ́tò fèmí náà, torí mọ́tò ń jẹ mí yà báyìí ẹ́, mọ́tò ń jẹ mí yà gan gidi gan. So ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ ọmọ yín Masbi TV, gbogbo yín náà lẹ rí bí mo ṣe ń lọ káàkiri, tí mò ń já sọ̀tún, tí mò ń bẹ́, tí mò ń tọrọ mọ́tò wọ̀ káàkiri. Ó jẹ́ nǹkan tó bà mí inú jẹ́ gan, torí pé lóòótọ́ ilé ọ̀sìn bàbá Olóyè Sunday Igboho máa ń tẹ̀lé káàkiri, but ẹ mọ̀, kò pọ̀ jù. Tèmi náà bá ní mọ́tò, mo ní ààyè nínú ilé ọ̀sìn olúwa mi tí mo máa ń wà, ṣùgbọ́n mi ì lè kó gbogbo iṣẹ́ mi síbẹ̀. Mọ́tò yẹn, Hilux yẹn ti security mi, kò yẹ kí n síbẹ̀ gan, but bàbá mi olóyè Sunday Igboho ní fẹ́ lọ bì kan kó má mọ̀ mí dání. Wọ́n ṣe bá ní máa rí ó yá, inú ilé ìsìn wa máa wà, but tọ́lọ́ bá ṣe, tèmi náà bá ní Sienna, tàbí tí bá ní bí àbí Hilux, tàbí tí mo ní even tó bá tẹ̀ jẹ́, tó bá jẹ́ Toyota ẹ̀, tó bá jẹ́ Benz Corolla àbí kí ló ń pè, tó bá jẹ́ six plug, mi fẹ́ lo mọ́tò four plug. Ẹni mọ́tò tí n bá fẹ́ lò, six V6 ló máa jẹ́, torí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó lágbára ni. Nígbà míì wà tá a bá lọ háyà mọ́tò bẹ́ẹ̀, mọ́tò mi wà, ó máa gbé wa, kò ní gbé wa nílàjì ọ̀nà, á bàjẹ́, ó lè wà bẹ́ẹ̀ ijọ́ 3, ijọ́ 4. Ẹ̀yin olólùfẹ́ Masbi TV, ẹ support mi. Gbogbo yín náà lè rí bí mo ṣe ń pariwo náà láìfì yẹn. Ẹ má já mi sílẹ̀, ẹ jọ̀ọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Aláwọn ọmọ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run ṣàánú fún, tó lè ní Masbi gbowó ìlọ lọ fi ra mọ́tò. Masbi bolo wà? Ọ̀rọ̀ olúwa mi ni mo wà o. Ṣé tí bá pè Ìgbòho, tí bá fi mọ́tò rán wọn sí ẹ, sọ ma wọ́n á gbé fún mi? Olúwa mi á gbé fún mi. Bó jẹ́ mi náà lẹ́lẹ́pẹ̀ tẹ́ gbé fún mi, inú mi á dùn, á tún jẹ́ kí iṣẹ́ yìí easy. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe láyé téèyàn ò ní ìdí owó. Eléyìí tí mò ń sọ yìí nísìnyí, a máa ráwọn wèrè ọmọ àlè Yorùbá kan tí wọ́n á lọ́dọ́gbọ́n tọrọ bárà ni. Ó pè mí sẹ́ẹ̀ kí n máa bẹ́yìn lólùfẹ́ mi sọ̀rọ̀ pé nǹkan tí n bá fẹ́ ju kí n gbà bọ̀dẹ̀ kí lọ́ máa gbówó olóṣèlú lọ. Mi ní ìgbà láéláé. Lóòótọ́, tí àwọn abọ́lóṣèlú ṣiṣẹ́ kan, gbogbo tó bá fẹ́ ló máa fún ẹ, bọ̀ àtúbọ̀tán ẹ̀kọ́, ẹ̀san máa ké, ẹ̀san á ké. Nígbà táwọn èèyàn rí èrò, ẹ̀rù Ọlọ́run bá àwọn èèyàn pé àwọn kan sì ń bá wa argue the same, pé gbogbo èrò táwọn rí yẹn, àwọn old èrò ni, kò ṣe tì sí. Ẹ má yẹ kó tán yìí, kò sẹ́ni tó lè gbé gẹ̀ẹ́sì. Ọ̀rọ̀ Ìgbòho là ń sọ. Kò sẹ́ni tí ò fẹ́ rí Ìgbòho, kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ olúwa mi. Ẹ gbọ́ ni, Ìgbòho òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá, mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan náà rí Ẹ gbọ́ nǹkan tí àwọn ará Ìbàràpá sọ ni. Wọ́n náwọn fọlọ́run búra, ó kúnjọ́ kan tó lóye Sunday Igboho máa dé, gbogbo Fúlàní ti fi ogun ìlú yẹn lẹ̀. Kò sí àwọn Fúlàní tó pààyàn o, àwọn Fúlàní tó ń dáko, torí kò sí Fúlàní tó ń pààyàn mọ́ Ìbàràpá látìgbà tó lè Sunday Igboho ti fọ gbogbo ìlú yẹn mọ́. Inú mi dẹ́ dùn pẹ̀lú àwọn ọ̀rọ̀ táwọn bàbá Ìbàràpá yẹn sọ. Àwọn bàbá Ìbàràpá wọ́n more. Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá náà, kò sí tó sọ̀rọ̀ dáadáa nínú wọn. Gbogbo wọn ló more, gbogbo wọn ni wọ́n more pátápátá, torí pé mo máa ń sọ ọ̀kan fáwọn èèyàn wa, kò ṣe gbogbo nǹkan lówó, owó kọ́ ni gbogbo nǹkan. Tí gbogbo nǹkan bá jẹ́ owó ni, olóyè Sunday Igboho ní bá wa ṣe kan tí à ń ṣe. Bódà bíbí ẹbí tí wọ́n bí, mo fẹ́ kẹ́yìn náà kẹ́kọ̀ọ́ fáwọn ọ̀rọ̀ ìfáwọn tó bá jẹ́ rọ́mù pa. Mo ní gbogbo èrò tí wọ́n rí yẹn, mo ní àwọn èrò yẹn wọn kì í ṣe èrò ti tẹ́lẹ̀. Àwọn èèyàn nírọ̀ ni pé èrò yẹn ó èrò ni pé Yorùbá Nation ti wọlé, kò sí ọ̀tún tó jẹ́ Yorùbá Nation. Ẹ̀gbọ́n gbogbo tó jẹ́ kẹ́ ẹ̀gbọ́n mi ni.
Yorùbá Nation Kò wọlé o.
Kódà.
Yorùbá Nation wọlé.
Ẹ.
Gbogbo èrò tẹ̀ sí rí yẹn kì í ṣe old èrò, new èrò ni, torí kò sí ẹni tí ó fẹ́ gbórúkọ olóyè.
Lẹ́mí ìṣeré.
Olóyè mọ̀ ní Ìgbòho ṣá, ó bàbá dání wé sọ lọ́hùn.
Wọ́n sọ lọ́wọ́. Àjànà kó kọjá mọ́ orí ìbọn fi.
Àmọ́ èèyàn ńlá ni wọ́n. Ìgbòho ṣá, Èèyàn ńlá ni wọ́n, ẹni tó lọ nífẹ̀ẹ́ tí gbogbo àwọn Yorùbá náà ti nífẹ̀ẹ́ ni.
ẹni tó lọ́wọ́.
Kò sí ilẹ̀ Yorùbá lónìí tí wàá gbọ́ pé Ìgbòho ń bọ̀ àbí kan tó ní wá láti wá fojú ẹ rí. Èrò tẹ́ rí bá àpá yẹn, èrò tuntun ní o. Inú wa sì dùn pé wọ́n fi ẹ̀hónú hàn.
Wọ́n fi ẹ̀mí
Iṣẹ́ ẹ̀mí ìmoore hàn, sọ́rí, wọ́n fi ẹ̀mí ìmoore hàn sí lóyè.
Ẹ jẹ́ parọ́ kan fún yín, mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín. Ó kùjọ́ 3 tó lè sọ Ìgbòho máa wá sí Ìbàràpá, wọ́n ti lu aago pé fúnjọ́ 3, gbogbo Ìbàràpá community, ẹ máa dáná, ẹ máa dáná lójoojúmọ́. Ìjọ́ 3 ni wọ́n fi dáná ju
Àbẹ̀ ṣe é rí.
Olóyè ká sọ pé olóyè bọ̀ Friday, Wednesday ní Ìbàràpá ti ń dáná, wọ́n ti ń gúnyán, wọ́n ti ń pẹran ọ̀gbẹ́, wọ́n ti ń ṣe oríṣiríṣi, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Mí ní sọmọ Ìbàràpá tábà ní bóyá mò ń gbálága ọdẹ ga ni rárá, mi sọmọ Ìbàràpá bàtà bá rò tọ́.
Ká sọ.
Ká sọ.
Ẹ̀mí ìmoore kan náà nìyẹn. Ọlá ẹ̀, ọlá ẹ̀ oore tí Ìgbòho ṣà tí wọ́n ṣe fún wọn.
Ẹnìkan ní tó bá yẹ pé Ẹnìkan ní àwọn ará Ìbàràpá yìí wọ́n tó kú fún.
Ó ní. Àwọn tó kú fún.
Wọ́n ní wọ́n tó kú fún oṣù lágbára Ọlọ́run, a ò wá nígbà kú wọn kú.
Àṣẹ.
Bẹ́ẹ̀ làwa náà ní kú.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ikú là ń sọ̀rọ̀ yìí tí mo ṣe ń sọ lọ ẹ̀, àwọn ará Ìbàràpá wọ́n mọ̀ọ́re. Ìjọ 3 mo fi tó bá dàbí ẹ tí bá ráyè láìpẹ́ yìí, mo ṣe torí ó rẹ̀ mí gan. Ọ̀rọ̀ tí mo jáde wá sọ yìí, tí mi bá sọ, ọkàn mi ò ní fúyẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀ní jọ mí lójú ní ìrìsà.
Bàbá wọn ní sà ẹ pẹ́ fún wa.
Wọ́n kọ́ ni gbogbo nǹkan.
Ẹ̀mí yóò gùn àní wáyé ti báyìí.
Wọ́n gba àwọn DSS tó wọ́n work by get out. Ìgbòho ló bọ̀ yẹn. Ẹ mọ̀ àwọn DSS yẹn, nǹkan méjì ló máa wà lọ́kàn wọn nínú kọjọ́ mu àlè, kí wọ́n jẹ́ Fúlàní tàbí kọjá àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀tá àwa Yorùbá Nation.
Ìjọba.
Aláwọ̀kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, wọ́n tún lè máa wò pé ẹ̀mí Ọ̀ọ̀ni, àwọn làwọn guide wọn, tí kankan bá ṣẹlẹ̀, àwọn náà máa mú responsible. Mo fẹ́ mọ̀ wípé àwa Yorùbá Nation, àwa ọmọ aládìkún, àwa ọmọ ẹ̀yìn olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, a kì í ṣe jàǹdùkú.
Bẹ́ẹ̀ ni o, àṣẹ jàǹdùkú o.
We are not miscreant.
Àṣẹ miscreant o.
We are not thug.
We are responsible.
Ọmọlúwàbí ni wá.
Bẹ́ẹ̀ ni.
We are responsible people.
Bẹ́ẹ̀ ni.
Owó ni ò sí, ìjẹ́ ọmọlúwàbí wà lára wa. Àbí ẹ̀yin DSS tẹ́ ń sọ tí tẹ́ fẹ́ máa gbéjẹ́ sórí, ṣé ẹ lè sọ pé ẹ ti rí ibì kan tí Ìgbòho ti gbé bọ̀dá ní rí? Àbí táwa ọmọ ẹ̀yìn Ìgbòho tí a ti ṣe ohun tí ò jẹ́ ká ṣe?
Kò sí. Kò sí.
Never, ẹ never.
Wọ́n sì ní ẹni tó bá bí ènìyàn ń jọ. Ẹni tá à ń tẹ̀lé wọn làwa náà jọ.
Bàbá wa Ọọ̀ni ti fi wá lọ́kàn bá wọ́n ní ká máa bọ̀, ilé nílé wa. Ọmọ Yorùbá, ilé ilé nílé yín, ilé mo máa ń sọ, òun ló ṣe ń dùn wá tẹ́lẹ̀ wípé ẹ̀yin bàbá wa.
Ẹ dìde fún wa ní ìsìn àti
Ẹ̀yin bàbá wa.
àti
Ọ̀ní á máa sọ̀rọ̀ sọ́tà máa sọ pé òun láì jẹ́.
Níbo?
Ṣé ẹ mọ̀, Ohun táwa mọ̀ ni wípé àwọn bàbá wa ló nílẹ̀.
Àwọn lá ní ilẹ̀ wa.
Kábíyèsí o, mo mọ̀ kí bàbá Ọ̀ọ́ni máa ń wò mí dáadáa, ó sọ wọ́n ní ìwọ́n ti ọmọ mi máa ti bí wọn náà wà pẹ̀lú ọ̀tọ̀ tó ṣàdúrà fún mi. Bàbá gbọ́n mọ̀ wípé gbọ̀rọ̀ tá à ń sọ ìtara ni.
Tara ní na tara ní.
Kábíyèsí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Kwara State.
Ẹ pẹ̀ fún wa bá.
Olóyè Sunday Igboho náà sọ mọ́ wípé ẹ wo Kwara State, wọ́n ti fẹ́ pa àwọn tán nígbà wọ́n ti ìlú tó Ìlú tó ti tú ní Kwara State kò ń sọ̀rọ̀ ní mẹ́fà.
Bàbá ńlá. Abẹ́rẹ́
Mẹ́rin wà ní gbogbo rẹ̀. Tí ìlú tó ní di ìlú mi ìsọpá gbolé mẹ́fà o, odidi ìlú mẹ́fà tó bá ti tú níbì kan, kí ló kù?
Ṣé nǹkan náà?
Ọmọ Yorùbá, jẹ́ ají o. Kábíyèsí, bàbá wa olóyè Sunday Igboho ti sọ̀kọ́ tó fẹ́ security ilẹ̀ Yorùbá, ẹ gbé fún bàbá wa olóyè Sunday Igboho. Àwọn ló lè ṣe é.
Àwọn lè ṣe.
Àwọn Ọlọ́run lè lò.
Kò sẹ́ni òbí.
Táwa ọmọ Yorùbá tá máa fi sùn, tá máa fi hanrun.
àwọn náà
Bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n sọ kankan kẹ́ lè mọ̀ wípé kò ṣòwò ló ń wá àbí kò lọ wá. Wọ́n ní ẹ lè fẹ́ lómi káwọn tẹ̀lé.
Bẹ́ẹ̀ni, ṣé ti rí ọmọlúwàbí yàtọ̀ sí wọn ọ̀jọ́ wa pàápàá.
Olúwa mi ò sí mẹ́ tí ò jọ bẹ̀rẹ̀. Ẹni tí ó bá jọ bẹ̀rẹ̀ ló máa sábà dá wọn sáyà.
Ní wọ́n Ní wọ́n ń jà sípò àwọn ọ̀wà kú wọ́n pa àwọn ọ̀wà kú ẹ bá kẹ́ fáwọn déédéé bí ẹ̀ ní déédéé.
Olúwa mi dẹ̀ sọ kọ̀ọ̀kan Wọ́n ní ilẹ̀ Yorùbá tá jà fún wọn náà, wọ́n ní gọ́fúnà. Ṣé wọ́n bímọ sí ìlú wọn lọ́mọ ìlú yìí àti ọmọ tó bí síbí àti tọ̀ ìlú òyìnbó ní gbogbo wọn wà. Àwọn tó wà Canada wà, àwọn tó wà Germany wà, gbogbo ayé ló mọ̀.
Gbogbo ayé ló mọ̀ náà, gbogbo ayé ló mọ̀.
Torí àwọn kan máa sọ pé yétú àṣírí Ìgbòho pé ẹni tó bá ń sọ yọ̀dọ̀ alábòsí èèyàn ni. Olúwa mi máa ń sọ síta ní ẹni Pé ọmọ méje làwọn bí sí Canada, ọmọ méje làwọn bí sí kíkọ.
Àwọn tó mọ̀ fẹ́ràn wọn sọ́ta.
Ó kèmí ní kí wọ́n máa èmi ní kí máa tọ́ra mi kí máa ní àmì pé wọ́n bọ́ ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Fúlàní sì ni wọ́n èkó lè gbọ́ máa wọn.
Ṣé ẹ Kílẹ̀ náà sì Ṣé ẹ ṣe àwa tí a kì í ṣe ọmọ tí Ìgbòho bí, ta kò jẹ́ ọmọlẹ́yìn wọn, ta jẹ́ lára àwọn ọmọ tó nífẹ̀ẹ́ sí, ṣé Fúlàní aríwó èmi àbí aríwó ẹ̀yìn?
Bẹ́ẹ̀ ni. Wọ́n Fúlàní lè gbọ́ wọn, kò lè gbọ́ wọn. Ṣé wọn pé Níbo?
Á níbo la ń lọ?
Wọn ò bí wọn dáa.
Ajá ò ní dòbò ẹkùn láíláí.
Láíláí, ó ṣèwọ̀.
Ẹkùn làwà, ajá làwọn.
Ajá làwọn láti bo síbo.
Wọn ò ní fẹ́ gbé Gẹ̀ẹ́sì.
Wọn ò bí wọlé
Fúlàní tó bá gbé Gẹ̀ẹ́sì alápá. Ká má ìtúbà sọ pé ọmọ tó lóye Ìgbò tó fi àtọ̀ wọn bí. What are you talking about? Kí lọ́lọ́run ò fi kẹ́ Ìgbòho? Kò sí ṣówó la fẹ́ sọ ni?
Gbogbo nǹkan
Òun ló ṣe é dùn mí nígbà tí mi jáde tí mo bí àwọn ẹgbẹ́ support mi, ẹ sì gba ẹwu adúrú ìyà tí mo jẹ́ mẹ́rin. Bẹ́ẹ̀ ni, ṣé wù mí kò sí media tó popular bíi tèmi báyìí ẹ́ tí ò ní mọ́tò. Táwọn kan bá dẹ̀ máa sọ èmi ló lè, èmi ní kinní kan, torí pé wọ́n rí pé mo súnmọ́ lóye Sunday Igboho gan-an, tí wọ́n bí pé bí mo súnmọ́ Olúwa bí sọ̀rọ̀ bí ó láwọn owó kan tí mò ń gbà níbì kan àti kan, màmá kò rí bẹ́ẹ̀.
Ìfẹ́ Yorùbá sì lóde.
Ìfẹ́ Yorùbá
Ìfẹ́ Yorùbá nìyà.
Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìsìlú ẹ̀ṣẹ̀ yí àwọn èèyàn pé wọ́n kàn ń borúkọ ọmọkùnrin yìí jẹ́ ni.
Ní tí wọ́n pè kọ́ ní ń jẹ́ èèyàn dáadáa ni máa bí o.
Ṣùgbọ́n Ọlọ́run ló ń túyàn ṣe.
Èèyàn tẹ́lẹ̀, èèyàn tí èèyàn lè finú tán ni máa bí o.
No, àtẹ̀pẹ́sẹ̀ ìlú bẹ́yìn sọ yìí á dàbí pé ojú
Kì í ṣe ẹni tó lè gbàbọ̀dé fún ọmọ Yorùbá o.
Confirm ọmọ Yorùbá là wà.
Gbogbo ọmọ Yorùbá wá tá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan láàrin ara wa.
Ìfẹ́.
Ká lófẹ̀ẹ́.
Ìfẹ́ ni.
Ibi tí bèbá wà ìgbẹ́lẹ́ ló wà ní wọ́n
Tí bá tiẹ̀ dé Ṣó possible kéèyàn wà pẹ̀lú aláyé close bẹ́yẹn fún yàrá 5 years? Aláyé báyìí ti dè dànù.
Kí lẹ̀ ń sọ yìí?
Ìyẹn lẹ́fí máa mọ̀ wípé ọmọ yín máa bí ẹ èmi ò ń ṣe ọ̀dàlẹ̀. Òun lèmi ò ṣe torí owó.
Bẹ́ẹ̀ ni o.
Mo lè wà ní ṣèbí the same place ní màá tó lù àmì wà lọ́dọ̀ kọ́ ni kí wọ́n Nàìjíríà náà. Mo lè má dà sí Yorùbá Nation, ṣùgbọ́n mi ì lè ṣe ẹ̀mí mi
Ọmọ síbò. À ń ṣe máa
Tí màá lè sùn ṣá. Láti country tí mo wà, èmi àtàláyé àjọ máa lọ Nàìjíríà pẹ̀lú àwọn èèyàn, àjọ máa lọ, àjọ máa bọ̀, àjọ máa lọ, àjọ máa bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pé ọmọ yìí ò lè ní gbogbo lórí social media, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe gbá. Mo máa ń sọ, ìwọ tó bá fún mi lówó, Sọ́jà ní kí o gbà.
Jáde náà, kò tí Kò tí mú evidence jáde gbà.
Bá bóyá Ọlọ́run bú ẹ̀. Wọ́n tẹ̀ tí wàá sọ̀rọ̀ mi báyìí nísìnyí.
Ọ̀pọ̀ lọ́ọ̀ mi mú ni.
Tẹ́lẹ̀ lọ Tẹ́lẹ̀ lọ máa ń sọ ogun yẹn látọdún tó dẹ̀ ti ń parọ́ mọ́ mi, tọwọ́ rí pé Olúwa mi nífẹ̀ẹ́ mi, tọwọ́ rí pé téèyàn bá wà tó bá wà báyìí, tó bá ń ṣe dáadáa, ẹ ọ̀gá tó ń tẹ̀lé á nífẹ̀ẹ́.
Kò sí náà. Bẹ́ẹ̀ ni, àánú mọ̀ nìyẹn.
Eye service, o ò ní láti ṣe eye service. Lára nǹkan tó lúwa mi gan kórìíra ni kéèyàn máa ṣojú ayé.
Olójú ayé.
Ojú ayé.
Inú mímọ́ ni kọ́ lónà.
Ẹ̀yin tẹ̀ ń bínú sí máa bí ẹ kẹfọwọ́wọ́nú.
Ẹ calm down.
Kẹ dáríjì mi, ọmọ yìí Mass B TV. Gbogbo ohun tẹ́ ń gbọ́ lọ́tùn lósì negatively, irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣèbígbà kan lọ sọ pé kí ṣe Sunday Igboho lé mi, kí bàbá Akíntóyè lé mi, pé àwọn APC wọ́n ti gbowó fún mi, pé wọ́n fi kámẹ́rà kan sí mi lára, pé kí n máa fi monitor Ìgbòho àti bàbá Akíntóyè.
Àwọn ọlọ́tẹ̀ yẹn nìyẹn.
Nítorí pé wọ́n pè mí, Mass B, já fún ẹ lówó kó máa bá wa, kó máa gbọ́ bó bá yé ń lọ, kó máa fún wa ká máa gbọ́. Ẹ mọ̀, Mass B rẹ̀ ṣọ̀dàlẹ̀. Ìwọ tó bá fẹ́ mọ̀ kankan nípa Ìgbòho, wàá lọ bá wọn fún ara ẹ̀ ni.
Kò jí máa lọ.
Ìwọ tó bá fẹ́ wà pẹ̀lú wọn, wàá lọ bá wọn fún ara ẹ̀.
Kò jí máa lọ mọ́ anybody.
Mass B ò kì í ṣe ẹni tó lè máa tí wàá máa rán lọ máa bẹ́ẹ̀ nìkan.
Ọ̀kan deku sọ fẹ́ yẹ.
Tó bá fẹ́ rà láyé on genuine reasons, tó bá pè mí lẹ́sẹ̀kẹsẹ̀, màá gbé wọn sórí fóònù mi tó bá necessary.
Ṣẹ́gbọ́, on genuine reason ni o.
On genuine reason.
On genuine reason tó ti wà authentic.
Bóyá o pé À Mass B, mo fẹ́ fún lóyè ní kankan, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí nítorí àwọn kan tí wọ́n ti balẹ̀ jẹ́, ó ti ṣe gbá. Ṣé ó tó possible kí n gbóhùn àlàyé báyìí tàbí kí báwọn ṣe video call kí n tó fún wọn ní nǹkan yẹn? Kò possible dáadáa.
Yes, possible.
Níbi tó lọ́wọ́ ràn wá lọ́wọ́ délé ní a lè paláyé video call any time tí wọ́n lè bá yín sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, bí wọ́n ṣe rí tí a tún bẹ̀rẹ̀ sí, inú wọn ti ń dùn sí wa.
Bẹ́ẹ̀ ni wọ́n dùn.
Wọ́n ti fẹ́ máa ṣe normal.
Ni wọ́n dùn sílẹ̀
But wọ́n wò pé ah, báwọn yìí ṣe aláwọ̀ kọ́ táwọn kó sọ́wọ́ àwọn olè tó pọ̀ tí wọ́n lè mọ̀. Ẹ wo àwọn tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó ń ṣe oríṣiríṣi nígbà yẹn, láti ẹni tó súnmọ́ lóyè jẹni tí ò tiẹ̀ súnmọ́ wọn, tó yẹ pé lọ́jà movement, gbogbo ọ̀dà lẹ́yìn ti dẹni yẹ̀yẹ́.
Ní ẹ̀yẹ o, nígbà tí mo fi inú kan tí láti lẹ̀.
Wọ́n ti dẹni yẹ̀yẹ́.
Owó ni wọ́n wá, owó ni wọ́n wá Yorùbá Nation.
Wọ́n rí Yorùbá Nation movement bíi politics.
Àbẹ́ kò sì rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tó jẹ́ pé tá a bá fẹ́ jáde báyìí, ẹlòmíà máa retí pé kọ́ fún wọn lóúnjẹ, kọ́ fún wọn lómi, kọ́ sanwó mọ́tò, kọ́ fún wọn lówó, kí kò mú fúyàwó fáwọn ìyàwó òun. Báwọn olóṣèlú ṣe máa ń ṣe òun lẹ ṣe rí pé ó máa le káwọn youth wa kọ́ tó lè stop láti máa ṣiṣẹ́ fún olóṣèlú 100%. Àwọn káwọn ọ̀dọ́ tó níṣẹ́ lọ́wọ́, tó kọ́ṣẹ́ ọwọ́, tó wà òkè nísìnyí, wọn ò tẹ̀lé olóṣèlú mọ́. Ṣùgbọ́n àwọn tó jẹ́ wò lọ́kà tí wọ́n ríṣẹ́ ṣe, ẹ mọ̀, APC á pé wọn.
Bẹ́ẹ̀ ni náà.
Gba 200,000, owó tí ò rí rí.
Wọ́n jẹ́ pé lọ́nà tán ìṣẹ́jú àyà náà ti tán tán.
Tó bá fún 200,000, mo kó lè fún ìyàwó ẹ̀ ní 100,000, gbà pé ọ̀nà ìbò kíní kan lọ́dún fún mi o lẹ́yìn nìkan, ìyàwó àtúmọ̀ ṣàdúrà fún ọ̀nà ìbò.
Àbẹ́.
Ó lọ níjọ́ yẹn, ó dé, ó gbowó wálé, inú ìyàwó àtọmọ dùn.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ́jọ́ kejì náà, ó gbowó, ó ti kórè, inú ìyàwó dùn. Tó bá lọ níjọ́ tó bá lọ lẹ́kẹta, ẹlẹ́kẹrin, ẹlẹ́kàwọ́, ẹlẹ́kẹfà, tó wá pásọ̀ rárá, gbowó bá kó olóṣèlú lówó lọ́wọ́, ó máa gbó, kò sí, ó máa gbowó wálé.
Tó gbowó Tó bá pa sọ̀hún.
Tó bá pásọ̀, àwọn máa ké pé wọ́n sọ ẹ́ dùn pọ̀sán gangan, olórí burúkú obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àfọ́fà sì ló fà kọ́ bá àfọ́fà ẹ̀ ní.
Bí mo ṣe wà, mo fi Ọlọ́run gbà fún yín. Láti bí àbíjẹfà tí mo ti kúrò níbi ìfi kọ́bọ̀ lẹ́fọ̀ọ́ ìyàwó mi. Kí movement tó dé iṣẹ́
Bẹ́ẹ̀ ni, àá iṣẹ́ Yorùbá ní ẹ̀yin tọkàn ní.
Láti gbà ẹ̀yin Ẹ̀yin tẹ́ ṣe àhá, ẹ jẹ́ ká sòótọ́ kan lè ṣàánú wa. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, gbogbo bá ṣe jọ lọ rally káàkiri, iṣẹ́ ìfúnyàwó yín lówó lẹ́yìn.
Ìyàwó mi fún lówó.
Lórí dáre kó mú tó yẹ láti ń jà.
Bẹ́ẹ̀ ni.
Tá bá jà tán, tá bá jàjà ìtàn, gbogbo ara máa rí iṣẹ́ ṣe.
Everybody
A máa ṣiṣẹ́, a máa lówó lọ́wọ́.
Wọ́n wọlé lọ́tún.
Iṣẹ́ lọmọ Yorùbá fi ń lówó. Iṣẹ́, wàá ṣiṣẹ́ legit, wàá lówó lọ́wọ́. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká lọ jáwọ́ láti máa tẹ̀lé olóṣèlú. Ẹ wo ọ̀dọ́ tí wọ́n ti pa. Ah. Ó better ká tẹ̀lé Ìgbòho ju ká tẹ̀lé politician lọ.
Bẹ́ẹ̀ ni o, ó better o, òdodo ọ̀rọ̀ ni o.
O ò lè fi wéra wọn, o ò lè fi self determination with politics.
Ọ̀pọ̀ sí
Ó yàtọ̀. Ilé òkè ṣòṣèlú. Nǹkan kan ṣẹlẹ̀ ní state kan tí mi ní dárúkọ, táwọn kan ṣe voice note, wọ́n ń sọ̀rọ̀ sáwọn organizer pé wọn fáwọn lóúnjẹ, Wọn fáwọn lómi, pé wọn fáwọn lóúnjẹ, wọn fáwọn lómi, kíní kan kìnìún kan. Mi ì blame àwọn boys yẹn, wọ́n ṣe join wa ni. Ẹ get bọ́ ṣe ń ṣe lọ́dún ló ṣe wọ́n rò pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe lọ́dún
Wọn wọ́n yàtọ̀ síra wọn.
Ṣé bàbá àwọn kan wà tẹ́ pé the same, wọn ò believe pé olóyè òkè fẹ́ anybody lówó.
Àwọn ò believe o, olóyè fún èlòwò náà fún àlówó.
Ṣé tó tí account tó yẹ pé ọlá Ọlọ́run ni olóyè fi ń mí, ṣáwọn làtún máa béèrè owó lọ́wọ́ wọn?
Gbọ́dọ̀ fẹ́ wo tó Àbẹ́ẹ̀rẹ̀.
Ẹ nìkan pè mí ní mo fún gbogbo ẹni ní àṣírí ẹ̀ tẹ́ mọ̀ dáadáa ni, ẹni táwa ọmọ Yorùbá mọ̀ ni, ó popular gan, ó máa ń fún àwọn èèyàn ní nǹkan nínú movement yìí ní owó ní máa bí òun mọ̀ pé gbogbo lógun. Ó ní ṣùgbọ́n ó ní bóògùn ṣe máa ń ṣiṣẹ́. Ṣé káwọn sọ pé oògùn Ìgbòho lóògùn gbogbo ọmọ Yorùbá yìí? Mo ní kò ṣoògùn. Mo tún búra fẹ́ nìyẹn, mo búra fẹ́ nìyẹn títí títí débi pé mo tún gbé kámẹ́rà lọ bólúwa mi pé tìbẹ́tẹ̀. Mo ní ẹwọ́ mo kọ́ táwọn sọ lọ́gbọ́n látàárọ̀. Olúwa mi bá ní, "Bàbá, ìfẹ́ ni Ọlọ́run ni."
Ọlọ́run ní o, ìfẹ́ ni o.
Olóyè sọ fún pé ìfẹ́, ìfẹ́ ni, ìfẹ́ ni. Tó bá ṣe dáadáa, ayé á nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn olóṣèlú Nàìjíríà tẹ́lẹ̀ tá à ń sọ̀rọ̀ tá à ń ṣe báyìí, olóṣèlú tí ò bá lọ́pọlọ ẹ, òun lẹ máa rí táráàlú máa bú. Ẹ mọ̀ pé olóṣèlú tó bá ṣiṣẹ́ jù, òun ló máa ń rówó kó jẹ jù. Nǹkan táwọn èèyàn mọ̀ nìyẹn. Ambode ó ṣe aláìyá iṣẹ́ lẹ́kọ̀ọ́. The fact is, owó tí Ambode rí lẹ́kọ̀ọ́ ní gómìnà kan ti rí, torí kò ṣiṣẹ́.
Ó ṣiṣẹ́ o.
Ó lè kọ contract 500 billion, ó lè má ná ju 150 billion lọ, but ohun tó lóun fẹ́ fi ṣe, Wọ́n ti rí.
Àwọn èèyàn rí. Bẹ́ẹ̀ ni.
Iye tó wà lóò kẹ́ anybody. Ẹ ní túlù ṣe, ẹ ní dáṣẹ́lẹ̀, kò sí medical, kò sí education, kò sí good road, Kò sí good health, kò sí housing for all, kò sí anything, kò sí employment.
Àbẹ́ẹ̀rẹ̀. Anything.
Ẹ wá sọ pé àwọn ọ̀dọ́ wọn ń dàlú.
Bó ṣe ń dà lóru.
Ta ni ò bá tún dàlú? Ta ni ò bá tún dàlú?
Làwọn náà lọ.
Tó ṣàwọn ọ̀dọ́ tí ẹ Kó tí wọ́n tọ́jú, tí wọ́n ti bà láyé jẹ́.
Wọ́n ẹ̀ tọ́jú.
Ohun tó ní ẹni tó study accounting tó ti ṣe tán láti bí àbí 15 years yóò rí
Yóò ríṣẹ́.
Ṣé wọ́n ti bà ayé ẹ̀jẹ̀?
Wọ́n bá yẹ̀ jẹ́ o.
Ṣé ó lè ṣiṣẹ́ báńkì?
Níbo?
Nǹkan tó kà ẹ́ kò lè kú. Ṣé ó máa pa wà lórí mọ́sà? Ebi òkè ń panú, kọ́rọ̀ mi tún wọnú. Àsìkò tẹ́lẹ̀ máa ń panú lọ́wọ́, kò sí nǹkan tẹ́lẹ̀ fẹ́ jẹ tó máa wọnú yẹn.
Kò sí.
Kò sí àfúnjẹ nìkan.
Oúnjẹ nìkan.
Kò jẹ́ bó ṣe jẹ́.
Ìjẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ má bínú, bá ṣe mọ̀ sọ la ṣe sọ yìí.
Ẹ bá gbà bẹ́ẹ̀.
Bá wa gbà bẹ́ẹ̀. Kẹ́ bá bá fi tí ọ̀tẹ̀ gbọ́, ẹ fi etí ọmọlúwàbí.
Ọmọlúwàbí ni ẹ bá wa gbọ́ o.
Tí màá ti bá ń parọ́, ìbí ẹ̀mí rẹ̀ parọ́.
Láíláí.
Tí ibi ẹni bá ń parọ́, màá sì lè parọ́.
Máa sì lè parọ́. Bẹ́ẹ̀ ni.
Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, iṣẹ́ yẹn tẹ̀síwájú. Ẹ̀yin bàbá àti ìyá wa, ẹ má gbàgbé Ọ̀ṣun State, ọjọ́ Friday.
Ọjọ́ Friday ni.
Ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá. Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé Yorùbá nation ṣì wà. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo òbí lè fa ṣe rí àwọn èèyàn. Àwọn ọmọ Ìgbò tọ́jú ọmọ Biafra, wọ́n ní àìrọ́ là ń pa, AI là ń lò, AI.
Àwọn òpó mìíràn.
Mo kàn rẹ́rìn-ín ni. Mo ní ẹ̀yin náà ṣe wẹ̀lú yìí.
Ẹ̀yin ẹ̀ ní ká ó sì ẹ̀ ṣe ó sì ẹ̀ ṣe.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan wà tó máa ń bú àwa pé àwa ò tí ready, báwọn ọmọ Ìgbò ti ready, wọ́n ń pààyàn, wọ́n ń ṣe kinní kan, àwa náà ká lè gbébọn ká máa pààyàn.
Kárí
Bàbá Akíntóyè ní ẹ wá, Yorùbá nation kì í ṣe ẹgbẹ́ apààyàn.
Bẹ́ẹ̀ ni o.
Àti ẹ̀ kì í ṣe ẹgbẹ́ movement ní ìrìn àjò ní ìrìn àjò ẹni kájọ lọ lánàá kó lè jẹ́ lómi làwọn àjọ lọ lọ́la.
Movement ni wá. Bẹ́ẹ̀ ni.
Ìrìn àjò ní Kò ṣe ẹgbẹ́.
Ìrìn àjò ní o.
Ẹ̀yìn àwọn.
Àti wípé Yorùbá àti Ìgbò àyà síra wa. Ìwà wọ̀ ọ̀dọ́ wa wa.
Kò sẹ́ tó ní fídíò kan lọ́wọ́ níbi tó lè Sunday Igboho ti gbébọn tó pààyàn tàbí tí wọ́n ti ní kó lọ pààyàn.
No, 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 no. Kò sí. Kò sí.
Kí lè wá ń sọ? Ayọ̀ síra wa nà, àwa kì í ṣe hooligans.
Ẹ̀jẹ̀ abọ́lẹ̀.
Ọmọ Yorùbá làwa.
Eré ọmọdé ni. Ẹ̀yin bàbá wa, ẹ pẹ́ fún wa o.
A rí i pẹ́.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Bàbá ọba Ọ̀ọ̀nìrìṣà, akínyìn sà. Bàbá ọba Olúgbọ́n, akínyìn. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ojú pàṣẹkẹrẹ má dé.
Ọmọ Àtìbà.
Ojú pàṣẹkẹrẹ má dé, ọmọ Àtìbà. Ọmọ kú tí kò gbọdọ̀ pa.
Ọmọ àrùn.
Ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe. Kábíyèsí o.
Àkí bàbá.
Aláàfin, ikú bàbá yèyé. Bàbá, ẹ̀yin bàbá wa, ẹ má bára yín jà. Ọ̀rọ̀ mi nìyẹn jọ mi ó dàbọ̀.